Wá, kì í ṣe nǹkan gidi, nǹkan tó bani lọ́kàn jẹ́ ni. Torí àwọn míì, ó dàbí pé bóyá ọ̀rọ̀ Alhaji Oríyọmí là ń pariwo. No, ọ̀rọ̀ yẹn dùn wá, ṣùgbọ́n àwọn tó jẹ̀bi lórí ẹ̀sùn yẹn, àwọn mẹ́ta péré la gbọ́ tí gómìnà dẹ̀ tún sọ lónìí wípé wọ́n lè gba béèlì wọn, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ jẹ́jọ́. Àwọn ò fojú ẹ gbọ́rọ̀ lẹ́nu gómìnà ń sìn. Mo ní fọ́nrán bíi mi ìwà ara ló sọ fún wa. Now, gbogbo àwọn ẹ̀rí pé mi ń tẹnu mọ́ nǹkan kan láti bàtí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, gbogbo àwọn ẹ̀ka ìjọba láti ìjọba ìbílẹ̀, from local government to state, tó fi dọ́dọ̀ commissioner nípínlẹ̀ Ọ̀yọ́, even tó fi dọ́dọ̀ governor, because according to the law, governor is the chief security of a state, tó fi dọ́dọ̀ gbogbo wọn, ó ṣe wá jẹ́ Oríyọmí, Queen Naomi àti principal ló wá dáràn? Ibi tẹ́mi ń lọ nìyẹn. Àwọn tó dáràn, tó jẹ́ pé àwọn gan ló dáràn tó ṣẹlẹ̀ ilẹ̀, wọ́n pọ̀. Gbogbo àwọn òṣìṣẹ́ local government tí wọ́n rí sọ́rọ̀ àyíká, bóyá wọ́n fẹ́ ṣe event tí wọ́n lọ sọ fún, ibo làwọn wà? Àwọn tí ministry ní state, ibo náà wà? Wáyé tó fi jẹ́ èèyàn mẹ́ta ni wọ́n wojúmọ́? Ntẹ́mi ń jà fún lélẹ̀. Now, gómìnà sọ nǹkan kan, máa play ẹ̀ fún yín sí very soon. Ẹ má bínú, ẹ̀yẹ wa. Gómìnà pèdè kan wípé oríṣiríṣi àwọn èèyàn ló ti pe àwọn. Kódà àwọn tó pe àwọn sọ fáwọn pé àwọn tó ṣẹlẹ̀ l'Ábùjá, wọn gbẹ́ nìkan kan lọ sẹ́wọ̀n. Èyí tó ṣẹlẹ̀ ní Anambra, ẹnìkan kan ò ṣẹ̀wọ̀n. Ó ṣe wá jẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́? Gómìnà wá pèdè kan wípé wọ́n lè má fi wọ́n sẹ́wọ̀n, pé ìpínlẹ̀ Ọ̀yọ́ yàtọ̀ ń tà wọ́n tó tọ́ o, pé àwọn fẹ́ follow rule of law. Ṣé ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣẹ̀ṣẹ̀ jí ni? Ṣé gómìnà ṣẹ̀ṣẹ̀ jí ni? No, let's be sincere with ourselves. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ jí ni? Tí wọ́n bá dẹ̀ ṣẹ̀ṣẹ̀ jí sáwọ́rẹ́, ọ̀rọ̀ àwọn mẹ́ta ìwà wá jílé lórí gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba, one way or the other, tí wọ́n tó yẹ kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ lórí ìṣẹ̀lẹ̀ tí wọ́n ṣe, mélòó nù wọn ló ti lè mọ̀ṣẹ́? Ìbéèrè tèmi ń béèrè òjì yẹn lọ. Now, ṣẹ́rí tí ìjọba ń ṣe pé wọ́n fẹ́ investigate Alhaji Oríyọmí Hamzat, wọ́n fẹ́ investigate, torí gómìnà ti sọ pé dandan wọn àjẹjọ́, àwọn ó gbé wọn lọ sí court. Èmi ò ní ká má gbé wọn lọ court, bọ̀ kì í ṣàlájì Oríyọmí nìkan, kì í ṣe Queen Naomi nìkan, kì í dẹ̀ ṣe principal yẹn nìkan náà máa gbé lọ. Ntẹ̀mí ń jà fún nìyẹn. Tá a bá la fẹ́ follow rule of law, let's follow the rules of law bó ṣe yẹ ká follow ẹ̀, kó má dàbí witch hunt, pé bóyá àti láwọn èèyàn sínú tẹ́lẹ̀ la ṣe mọ̀ọ́mọ̀ fẹ́ fìyà jẹ wọ́n, torí bó ṣe rí rèé lójú àwọn èèyàn, pàápàá jùlọ lójú èmi tèmi ń sọ̀rọ̀, bó ṣe rí lójú tèmi nìyẹn. Tó bá ṣe é ṣe, ìjọba ìbílẹ̀ kan, local government kan ní event yẹn ṣẹlẹ̀ náà, ìpínlẹ̀ kan ní ẹ̀ka yẹn, gbogbo orí event bẹ́ẹ̀ yẹn, wọ́n ní commissioner fún. Likewise, níjọba ìbílẹ̀, ní local government, wọ́n láwọn èèyàn kan fún. Ibo làwọn yẹn wà? Ṣé wọ́n ti kó àwọn èèyàn náà sẹ́wọ̀n? Ṣé wọ́n ti ṣèjọba ti ready láti jẹ́ káwọn èèyàn náà kí wọ́n fojú wọn bá lé ẹjọ́? Tó bá jẹ́ pé Oríyọmí Hamzat nìkan àti Queen Naomi àti principal yẹn nìkan ni wọ́n fojú wọn bá lé ẹjọ́, lọ́dọ̀ tèmi, bí witch hunt ni o. Ṣùgbọ́n ẹ má jìjẹ́ sọ̀rọ̀ jù. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n gbé fọ́nrán tí gómìnà sọ̀rọ̀ lónìí, máa gbé sí i. Mo mọ̀ bẹ́yìn ọ̀jọ̀gbọ́n bẹ́ẹ̀ bì, àwa jọ sọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí tí mo sọ síwájú, èmi ò ní kí ìjọba kó má ṣe investigation, ìfẹ́ tó bá jẹ̀bi kí wọ́n má fìyà jẹ. Ṣùgbọ́n àwọn tí ntẹ́mi ń sọ ni pé àwọn tó involve nínú ọ̀rọ̀ yìí pọ̀, kì í ṣe Oríyọmí Hamzat nìkan. Ilé iṣẹ́ ó sábà wọn polówó lásán ni. Ẹ get, àwọn èèyàn tó involve pọ̀. Àìmọye àwọn tí ó gbẹ̀gún jẹ́ náà, àwọn òṣìṣẹ́ ìjọba yẹn tó máa dọ́fíìsì ọ̀tọ́ dáa, tá kàn fún wọn ní nǹkan, kí lẹ mú wá fún wa, tó máa fún wọn ní nǹkan. Gbogbo àwọn èèyàn, where are they? Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, mú fọlọ́mọ ẹ̀yin, ẹ bá mi share ètò yìí, even if possible, tó wá lè kan gómìnà lára, kó kàn wọ́n lára. A gbọ́dọ̀ wú kíní dáadáa. Gbogbo àwọn tó bá kàn pátá ló gbọ́dọ̀ jìyà. Kì í ṣe Oríyọmí Hamzat, kì í ṣe Queen Naomi nìkan, kì í dẹ̀ ṣe principal nìkan ní ó forí fáyà. Àwọn tọ́rọ̀ involve gan ju tí wọ́n lọ ó wà. Ṣèbáwọn iléeṣẹ́ ìjọba kan ni wọ́n lọ kọ̀wé sí, ṣèbáwọn kan ni wọ́n lọ visit. Where are these people? Ẹ jẹ́ agbọ́n tí gómìnà sọ. Ẹ̀yin èèyàn, bá mi share fídíò yìí dáadáa. Ẹ jẹ́ orin gan ó ní.
Innocent souls.
Ń bọ̀, máa pílẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ má bá mi share ètò yìí, ẹ bá mi share ẹ̀. Tó bá ṣe é ṣe gan, ẹ jẹ́ ó kan gómìnà lára.
Kán lè gbọ́n tá à ń sọ. Àwọn tó èmi ò ní Oríyọmí, mi ní saint ni, mi ì dẹ̀ ní Queen Naomi saint ni, mi ní kíjọba má ṣe investigation wọn, ṣùgbọ́n àwọn èèyàn pọ̀ tí ó ṣẹ̀wọ̀n abẹ́gẹ́t wọ́n pọ̀. Gbogbo wọn ni kí wọ́n ìjọba gómìnà Ṣèyí láwọn fẹ́ follow rule of law. Ẹ̀mí náà mo accept, ẹ follow ẹ̀, ṣùgbọ́n àwọn tó yẹ kí rule of law mú pọ̀. Ẹgbọ́n tí gómìnà sọ̀rọ̀.
35 innocent souls were lost. Ọlọ́run ní jí ká rírú ẹ̀ mọ́ ní Ọ̀yọ́ State o. Quite a number of people that have been reaching out to me saying, "Oh, this thing happened in Anambra State. It happened also FCT. Nobody went to jail. Why is it in Oyo State that some people are going to jail?" I said, "Well, Oyo State is not Anambra State. And no matter how highly placed, justice must be done." Judiciary 1B, it's in their court. If you think you can grant a bail pending the trial, I don't have anything against it. But trial, the people must go on trial. So, people come to me, and I've been saying to them, Oyo State, even if this entire country decides not to follow the rule of law, Oyo State, we will follow, we will dare to be different.
Kí kábíyèsí o.
Now, ẹ̀yin èèyàn, ẹ ti gbọ́ ohun tí gómìnà Mákindé, ẹ ti gbọ́ ohun tí wọ́n sọ, àbí? Now, ṣẹ́rí nǹkan tí gómìnà sọ yìí, mi ì dispute yẹ, mi ì ní kí gómìnà má ṣe tó tọ́, but what I'm saying tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ òun ni wípé kì í wá sàwọn mẹ́ta yìí ní òforí ni wọ́n fi ṣe scapegoat sẹ́. Kì í ṣe àwọn mẹ́ta yìí ni wọ́n máa forí, ni wọ́n forí wọn fágbọn lórí case. Now, gbogbo owó security vote tí wọ́n ń gbà, tí gómìnà ń gbà, tí gbogbo wọn ń gbà, kí ló ṣiṣẹ́ fún dẹ̀? Ẹni tó jẹ́ chairman local government event yẹn ti ṣẹlẹ̀, kí ni wọ́n ń ṣe? Mo mọ̀ pé gbogbo wọn ló ní department, everyone, every kí ni wọ́n pè local government, wọ́n ní department kọ̀ọ̀kan tó yẹ pé party kan ni wọ́n fẹ́ ṣe àbí wọ́n ṣe ṣe kíní kan ni wọ́n mọ bá ṣe máa lọ bá wọn tí wọ́n gbowó lọ́wọ́ wọn automatically. Wọ́n àní sọ pé wọ́n fẹ́ ṣe irú event tó tóbi tó báyìí kan sọ pé local ipò àkàntì ẹ̀rí ibi tínú mi ti fi dùn nìyẹn. Bá àkàntì ẹ̀rí gbà kan lọ tí ń ṣe ti local government, àrí tìgbà tí wọ́n lọ sọ́dọ̀ Commissioner of Women Affairs, wọ́n lọ síbẹ̀ kí wọ́n event tó kó tó wáyé. And according to what I heard, wọ́n ní àwọn lẹ́tà kan tí wọ́n submit lóríṣiríṣi, gbogbo nǹkan tó ṣàyẹ kó yẹ kí wọ́n ṣe, according to what I heard, gbogbo ẹ̀ ni wọ́n ṣe. Now, gbogbo ibi tí wọ́n wá pé lẹ́tà dé, gbogbo àwọn ẹ̀ka tí ọ̀rọ̀ ìgbèrú, governor, it's true, mo mọ̀ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀ ń follow rule of law, but lórí eléyìí ẹ gbọ́dọ̀ follow to the core, tó jẹ́ pé gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ yẹn, tí wọ́n fi taxpayers money tí wọ́n fi ń sanwó oṣù fún, gbogbo àwọn tó lọ́wọ́ nínú ọ̀rọ̀ yẹn ló gbọ́dọ̀ jìyà. Torí ṣe rọ́rọ̀ yìí bó ṣe rí lójú gbogbo aráyé ń sìn, bó ṣe rí lójú gbogbo aráyé, bí ìgbà tó yẹ pé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fìyà jẹ Oríyọmí Hamzat, bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n tó yẹ pé ìjọba ti gbé ìgbésẹ̀ ni kó sọ pé ọ̀hẹ́n, àwọn ti local government yẹn, àwọn rèé o, àwọn ni wọ́n lọ bá, àwọn ni wọ́n ní wọ́n mọ̀ àwọn ẹ̀ka yẹn rèé, ṣùgbọ́n wọ́n kùnà láti ṣiṣẹ́ wọn, kán kó àwọn náà, kán kó wọn sẹ́wọ̀n. Ní ti state náà, gbogbo àwọn tọ́rọ̀ yẹn involve tí wọ́n ti mọ̀ ń pa ẹ̀, tó jẹ́ pé àwọn ló yẹ kí wọ́n handle case yẹn tí irun tó ṣẹlẹ̀ yóò fi ní ṣẹlẹ̀, gbogbo wọn náà kí wọ́n wọ́ wọn sẹ́wọ̀n. Ẹ̀hẹ́n, nobody will kódà ìwé mi tẹ́mi sọ̀rọ̀ yìí, àkànwọ́n máa wòran ni wípé a máa wo ibi tí ọ̀rọ̀ yìí tó máa já sí, ṣùgbọ́n kò sírú ìgbésẹ̀ yẹn. Ìdí nìyẹn táwa ó fi continue láti máa sọ̀rọ̀. Ìdí nìyẹn tá a fi ní dákẹ́ bí ìgbà tí wọ́n mọ̀mọ́ fẹ́ forí fìyà jẹ aláìṣẹ̀ lélẹ̀, torí ìgbésẹ̀ tó yẹ káwọn gbé gẹ́gẹ́ bí aráàlú, gẹ́gẹ́ bí ẹlẹ́yinjú àánú, pé Àwọn èèyàn yóò gbọdọ̀ febi sọdún, ẹjá dùn wọn nù, káwọn náà rásọ wọ̀, káwọn náà ṣe bí ọmọ èèyàn. Wọ́n dẹ̀ gbé náà gbogbo àwọn ẹ̀ka tó wáyé kí wọ́n ṣiṣẹ́ tí wọ́n, àwọn ò wá ṣe. Wàhálà wá dé. Àwọn tí ọ̀rọ̀ yẹn wá involve, gbogbo àwọn tí wọ́n lọ bá tí wọ́n ti gbẹ̀gún jẹ, I'm telling you, tó bá ní ká máa tú, mo mọ̀ pé àìmọye gbogbo ọ́fíìsì tí wọ́n dé tí wọ́n ti fún wọn ní nǹkan. Bẹ́ẹ̀ ni wọ́n fún wọn lówó. Tó bá ti fún wọn lówó, gbogbo àwọn èèyàn wá ń kọ́ sórí Yomi Hamzat àti Queen Naomi ló wáyé kí wọ́n forí wọn fágbọn. Ṣé ibi tákàtí ẹ̀ ti ṣe Islamic secondary school tí wọ́n ti ṣe event yẹn, jẹ́ pé principal lásán school ni, ṣó ló wáyé kí wọ́n forí ẹ̀ fágbọn? Ẹ̀yin èèyàn, ẹjọ́, ẹ má sì mí gbọ́. Ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé mi láti bẹ̀rẹ̀ lórí ètò yìí, mo sọ nǹkan kan fún yín. Ìbànújẹ́ ni páwọn ògo ọ̀la yẹn kú. Ìbànújẹ́ ni, ìbànújẹ́ gidi ni. Kì í ṣe nǹkan tó dùn mọ́ nínú, kì í sọ̀rọ̀ ní ayọ̀, because àwọn ògo ọ̀la kan ni wọ́n pàdánù ẹ̀mí wọn. Sáà kan tí ẹ̀ mọ̀ bóyá òótọ́ ni news tí wọ́n gbé jáde, bóyá 35 ni, bóyá ó jù bẹ́ẹ̀ lọ, bóyá kò dẹ̀ tó bẹ́ẹ̀ sáà mọ̀, but the figure they gave to us is 35. Ṣé ó ṣáàdìyẹ wa ni? Ẹ̀yìn náà mọ̀ ká ọmọ 35 kì í mọ̀ ṣáàdìyẹ, èèyàn mọ̀ ní. Àwa fẹ́ forí èèyàn mẹ́rin péré àbí orí èèyàn mẹ́ta péré táwọn kan wọ́n fẹ́ sóore tí wọ́n, ṣùgbọ́n àwọn tó yẹ kí wọ́n bójú tó event yẹ, kírú gbogbo wàhálà ìmọ̀ ti ṣẹlẹ̀, káwọn ọlọ́pàá ti ṣiṣẹ́ wọn, káwọn ti dúró bẹ́ẹ̀ before the event, tó ti rí pé èrò tí ń pọ̀ jù báyìí, kí wọ́n lé gbogbo wọn padà. Gbogbo àwọn tó yẹ kí wọ́n ṣiṣẹ́ yẹn, àwọn ò ṣiṣẹ́ o. Mi ò dẹ̀ tí ì gbọ́ nǹkan kan. Àgbà tí mo bá tó gbọ́ pé ìjọba gbé ìgbésẹ̀ lórí àwọn èèyàn yẹn, ìgbà ẹni mi ò tó dákẹ́. Bí bẹ́ẹ̀ kọ́, ní tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Bí ìgbà téèyàn bá fẹ́ fọwọ́ lágbà yàn lójú lélẹ́yìí ṣe rí. Bí ìgbà téèyàn bá target nǹkan pé afẹ́ ó jìn sí kòtò tẹ́lẹ̀, Ọlọ́run dẹ̀ ti mú báyìí àti opportunity láti fìyà jẹ, bó ṣe rí rèé. Ọ̀ǹtì tí wọ́n bá tó kó gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba tó wà involve, tó yẹ kí wọ́n bójú tó rú ìṣẹ̀lẹ̀ yẹn kó má bàa ṣẹlẹ̀, ṣùgbọ́n tí wọ́n kùnà láti iṣẹ́ wọn, ọ̀ǹtì tí wọ́n bá tó kó àwọn èèyàn yẹn níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ yín tó mọ́, làwọn aráàlú tó máa rí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pé, "Ah, this is governor." Nǹkan tó yẹ kán ṣe, rule of law tẹ́lẹ̀ fẹ́ follow gan lè follow, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi báyìí, ẹ̀ tí follow rule of law. Bí ìgbà téèyàn mọ̀ mọ̀ wé ṣọ́ǹtì lélẹ́yìí pé ẹ̀yà fìyà jẹ́, ó ti tasì àgẹ̀rẹ̀ tẹ́lẹ̀, ó ti kọjá ìyẹ̀ sí wa tẹ́lẹ̀. Behind this is the opportunity láti jẹ́ ká ṣe kíni, ká fojú ẹ̀ ráre. Ẹgbẹ́ tí gómìnà sọ, gómìnà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti pé àwọn ti gba ìpè, àwọn èèyàn kàtí ẹ̀ ń compare pé, ah ah, ó ṣe wá jẹ́ ti Ìbàdàn nìkan, gbogbo àwọn ìpínlẹ̀ tó kù kò rí bẹ́ẹ̀. Mí ní kí ìjọba ẹ ṣe investigation. Ẹ jẹ́ kí investigation yẹn kó dé àwọn ilé ìjọba, kó dé gbogbo ministry tọ́rọ̀ yìí involve, kó dé local government. Kódà tó bá jẹ́ pé local government chairman ní òṣìṣẹ́ ìbúṣe kó ṣe, ẹ fàyà ẹ̀ dànù, ẹ jẹ́ kó náà lọ sẹ́wọ̀n. Ẹ̀hẹ́n, ìgbà ilẹ̀ mi máa gbà pé ṣiṣẹ́ o pẹ̀lú àwọn mẹ́ta tó ṣì wà ní detention lọ́dọ̀ tèmi o, kò tí nǹkan ò tí rí bó ṣe yẹ kó rí. Ibò lọ́pọ̀ gbogbo àwọn èèyàn tí wọ́n ń wò mí, ẹ wá wo comment àwọn èèyàn náà. Ẹ tún gbọ́ o, Curtis Daramola, ẹ máa gbọ́n táwọn sọ o. Wọ́n ní the investigation must start from the governor himself. It is part of the state government failure that put the state into this mess. Secondly, the adult that stepped on those children. Yes, ṣe báwọn òbí kan ló kó àwọn ọmọ yẹn wá? Ó ṣe wá jẹ́ àwọn tó fẹ́ ṣe wọ́n lóore la fẹ́ forí wọn fágbọn? No, we say no to this. Ẹ tún máa gbọ́ o, government is nowhere to be found yet. Ẹ máa gbọ́ o, mo fẹ́ kà nǹkan kan fún yín bí o, kẹ́ni mọ̀ báwọn èèyàn ń bínú gan. Ẹ jọ̀ọ́, bá mi share fídíò kó dọ́dọ̀ gómìnà Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí Mákindé. Àwọn èèyàn ń bínú sí yín. Ohun táwọn èèyàn gbàgbọ́ pé ó ń ṣẹlẹ̀ ni pé ẹ kàn mọ̀ọ́mọ̀ fẹ́ fìyà jẹ Oríyọmí Hamzat, pé bọ̀ Naomi ò ṣe é dá fi ilẹ̀ ò lẹ́sẹ̀ kún wọn méjèèjì pọ̀. Even pé wọ́n wá pé kò sórí Yọmí mẹ́ ni bó ti ráwọn èèyàn tí wọ́n sọ owó ẹ̀ pé wọ́n á ti fi Naomi ilẹ̀ pé kí Naomi máa lọ. Ẹgbọ́n táwọn èèyàn sọ, wọ́n ní government is nowhere to be found yet they wanted to prosecute the innocent. Ṣé ẹ ti rí the same thing gbogbo àwọn èèyàn sọ bí akáàánú? Àwọn òun ṣe ọ̀dájú èèyàn. Àwọn ọmọ tí wọ́n dẹ́mi wọn légbodò kì í ṣèdùnnú wa, àníṣẹ̀lẹ̀ burúkú ni, ṣùgbọ́n kì í ṣe Oríyọmí ló dálẹ̀. Gbogbo àwọn òṣìṣẹ́ yín yẹn, ẹ Bóyá Ministry of clinic Environment ni àbí information ló yẹ kó handle. I don't know the actual ministry tó yẹ kó handle irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Gbogbo wọn gangan lọ dáràn. Ẹ lọ kó gbogbo wọn, ẹ lọ tì wọ́n má gòdì ẹ̀. Ìgbà ẹni màá wá kan sá ẹ rí, màá tún jáde, màá yin governor ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé, "Governor, you are the best governor in Nigeria," tẹ́ bá ṣe yẹn. Ṣùgbọ́n tó bá bá àwọn mẹ́ta ìpínlẹ̀ kan wíṣọ̀n tẹ́ tì mọ́lé, irọ́ ni o. Ẹ tí ì ṣe tó yẹ kẹ́ ṣe o. Yes, ẹ tí ì ṣe tó yẹ kẹ́ ṣe, ẹ tí ì ṣe tó yẹ kẹ́ ṣe. Now, ẹ gbọ́dọ̀ tí gómìnà sọ. Gómìnà pèdè kan bẹ̀ yẹn, wọ́n ní judicial wà ń bì, ìyá àwọn ẹ̀ka tó ń rí ṣètò ìdájọ́ wọn náà wà níjókòó yẹn. Wọ́n ní tó bá lè fún wọn ní, kí ni wọ́n pè é, tó bá lè fún wọn ní pé kí wọ́n gba bail wọn, wọ́n láwọn against yẹ. What are we now talking about? Ẹnìkan ti pé gómìnà ò mọ̀ ń pa ẹgbẹ́ ọwọ́ gómìnà ní case yẹn wà. What are you talking about? Ẹgbẹ́ èdè yẹn lásán. Wọ́n ní judicial tó bá lè fún wọn ní bail, kí wọ́n grant wọn ní bail, kí wọ́n máa tàtílé wá jẹ́jọ́, wípé àwọn olòdì sí yẹn, wípé they must face the law. Èmi ò dẹ̀ ní kí wọ́n mọ̀ face the law tó tọ́, ẹ jẹ́ face the law. Ṣùgbọ́n gbogbo àwọn òṣìṣẹ́ yín tí wọ́n kùnà, ẹ má gbàgbé náà, Mr. Governor, you are the chief security of your state. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ni chief security of your state. Kó tó kan ẹnikẹ́ni, ẹ̀yin ni number one lórí ètò ààbò, ẹ̀yin ni number one. Àwọn èèyàn dẹ̀ ń sọ̀rọ̀ owó security vote tí wọ́n ń fún yín nípínlẹ̀ Ọ̀yọ́, owó tàbùà tàbùà ni, owó tàbùà tàbùà ni. Tí owó yẹn bá kó lọ bó ṣe yẹ kó lọ, ẹ mọ̀ pẹ́yìn lẹ́ni ní ìdẹ̀ tó sọ̀rọ̀ sí yín. Ṣùgbọ́n tó a bá rò tọ̀rọ̀ lẹ̀ tá a bá sọ, Ọlọ́run ó bínú sí yàn. Bàbá sẹ̀ tó tọ̀rọ̀ ká gbọ̀run lọ, ó better kéèyàn ká wà láyé kó máa parọ́, kó máa gbégbé ayé, ìgbé ayé tí ò dáa. Gómìnà, ká tó lè gbà pé ìdájọ́ òdodo lẹ̀ ń tẹ̀lé, ká tó lè gbà wípé rule of law lẹ̀ ń tẹ̀lé, gbogbo àwọn òṣìṣẹ́ yín nípínlẹ̀, ní state, ní secretariat Ọ̀yọ́ tí wọ́n kùnà àti ṣiṣẹ́ wọn, ẹ kó wọn dà ságodi. Ká tó lè gbà pé tòótọ́ lẹ ṣiṣẹ́, àwọn local government kan event yẹn ti fẹ́ wáyé. Kí lorúkọ local government ẹ̀yin èèyàn tẹ́ jẹ́ aráàlú Ìbàdàn? Under ibo ni local government yẹn? Kí lorúkọ local government yẹn? Ibo ló fọ̀ sí? Ẹ jẹ́ bá mi type ẹ̀ síbí. Chairman local government yẹn, ẹ bá ń type orúkọ ẹ̀ síbí. Òun gẹ́lẹ́jọ́ jẹ́. One of the reasons why ta fi lẹ́ka ìjọba mẹ́ta nìyẹn. Èyí tó súnmọ́ aráàlú jù nù gbogbo ẹ̀ka ìjọba mẹ́ta, state, federal and local government, local government ló súnmọ́ aráàlú jù. Ẹ bá ń type ẹ̀ síbí, ẹ̀jọ̀ ń fọlọ́ọ̀bẹ̀ yẹn. Gbogbo ẹ̀ tẹ́ bá mọ local government yẹn, bá ń type ẹ̀ síbí. Orúkọ chairman local government yẹn, ẹ bá àwọn gẹ́lẹ́jọ́ jẹ́. Àwọn kan ní Lágẹ̀lú ni o. Dorcas Akínwálé, mummy wa Dorcas Akínwálé, wọ́n ní Lágẹ̀lú ni. Ẹ bá wá orúkọ ẹni tó jẹ́ chairman Lágẹ̀lú local government, ẹ bá wá á pè jáde níbí. Gbogbo wọn ni wọ́n lẹ́jọ́ jẹ́. Ẹ mọ́ fìyà jẹ aláìṣẹ̀. Àwa fọwọ́ sí investigation yẹn ṣe. Gbogbo àwọn òbí tó kó àwọn ọmọ wọn wá tán dẹ̀ lajúlẹ̀ tí wọ́n fi ń tẹ àwọn ọmọ wọn pa, gbogbo wọn náà, ẹ investigate wọn. Ìwà ọ̀daràn náà wù. Àwọn ọmọ kéékèèké tí wọ́n lè dúró, tí wọ́n lè ṣe nǹkan kan, ẹ wá kó wọn wá láàrin ọ̀pọ̀ èrò, ẹ dẹ̀ ń wòran. Àní mo rí fọ́nrán kan, Alhaji Oríyọmí ó ń du àwọn ọmọ yẹn, ó ń gbé àwọn ọmọ kan, àwọn àgbàlagbà bú àwọn ìyá kan dẹ̀ wà mẹ́, wọ́n dẹ̀ tún tẹ àwọn ọmọ ọlọ́mọ mọ́lẹ̀. What are we now talking about? Ṣáwọn ìyá yẹn, ṣé wọ́n ń ṣe criminal ni? Criminal ni wọ́n, torí tí ìbá ṣàwọn kákọ́ ọmọ jáde, àwọn ọmọ ọlọ́mọ ò ní rí kúwe. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin náà lẹ́jọ́ jẹ́. Poverty tó pọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ebi tó ń paráàlú, kódà ó kan federal government, gbogbo yín lẹ́jọ́ lẹ́jọ́ jẹ́. Ìṣẹ́ tó pọ̀ nílùú ló fa gbogbo ohun tó ṣẹlẹ̀. Mi ò tí ì rí kọ́sọ́pá fẹ́ sọdún, wọ́n fẹ́ fáwọn èèyàn lẹ́bùn ọdún, kó wá dé level pé wọ́n wá ń tẹ àwọn èèyàn, àwọn èèyàn wá ń tẹ èèyàn pa tí wọ́n kàn ti ẹ̀ kí ẹ̀ tí kì í bá ṣe poverty. Ẹ wò lú ìgboro rẹ́rìn. Àléyàn tó ń pàṣẹ ọmọ láti ẹ̀yìn fence, ó ń pàṣẹ ẹ̀ sínú ilé, òun kọ́ ló wà nínú ilé o. Bóyá ọmọ èèyàn kàn ti ẹ̀ bọ́lẹ̀ ibi tó bá rí ó bọ́ sí wọn kí ẹ̀. Gbogbo àwọn ìyá òfò yẹn, àwọn òbí burúkú yẹn, ẹ invite gbogbo wọn, ẹ investigate gbogbo, ẹ mú gbogbo wọn, wọn lẹ́jọ́ jẹ́. Àwọn footage kan wà táwọn èèyàn ti ní pamọ́.
Àkànfẹ́ máa fọ́n sórí social media ní kó lè wúlò ní ẹjọ́. Torí ẹ̀, àwọn tó lẹ́jọ́ jẹ́ pọ̀ lórí ọ̀rọ̀ yìí o. Ẹ má kàn fìyà jẹ Oríyọmí Hamzat, Queen Naomi nìkan o. Oore làwọn wá ṣe o, oore wọn ẹ ti fẹ́ sọ di bí o. Torí gómìnà, ẹjá tó gbọ́n tí gómìnà sọ lẹ́ẹ̀kan sí. Mo wí ìṣà tó gbọ́ lẹ́ẹ̀kan sí. Ẹgbọ́n tí gómìnà sọ, ẹgbọ́n ẹ̀yin ìyẹn máa ń ṣí ẹ fídíò. Ẹjẹ́ ó kan gómìnà mú kan tí ẹ máa inú mi ò bá ti lọ dùn jù if governor can see this video. Tí gómìnà bá lè rí fídíò, ah, kì bá ti di ayọ̀ mi tó jù. Ẹgbọ́n tí gómìnà sọ o, ẹgbọ́n tí gómìnà sọ.
35 innocent souls were lost. Ọlọ́run ní jí ká rírú ẹ̀ mọ́ ní Ọ̀yọ́ State o. Quite a number of people, they've been reaching out to me saying, "Oh, this thing happened in Anambra State. It happened also FCT. Nobody went to jail. Why is it in Oyo State that some people are going to jail?" I said, "Well, Oyo State is not Anambra State. And no matter how highly placed, justice must be done." Judiciary 1B, it's in their court. If you think you can grant a bail pending the trial, I don't have anything against it. But trial, the people must go on trial. So people come to me and I've been saying to them, Oyo State, even if this entire country decides not to follow the rule of law, Oyo State, we will follow, we will dare to be different.
Kábíyèsí o.
Now, ẹ ti gbọ́n tí gómìnà sọ, ẹ ti gbọ́n tí gómìnà sọ. Ẹ rí i pé mo pè nìkan lẹ́ẹ̀kan pé ṣé gómìnà, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ jí nípínlẹ̀ Ọ̀yọ́ ni? Because àìmọye àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀, mo lè rán yín létí àwọn nǹkan kan. Ìgbà táwọn Fúlàní ń pa àwọn èèyàn nípakúpa lókè Ògùn, mélòó lẹ gbọ́ tí wọ́n múnú àwọn Fúlàní tí wọ́n ní àwọn fẹ́ lo rule of law, wọ́n gbọ́dọ̀ jẹ́jọ́? Mélòó ni wọ́n múnú wọn? Ìbàràpá ńkọ́? Mélòó ni wọ́n ṣe? No, ṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ jí? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ rántí pé rule of law wà ní? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ rántí ni? Ẹjá bìjọba lérè, ẹjá bí wọ́n lérè, torí inú ń bí aráàlú, inú ń bí aráàlú síjọba, torí wọ́n kàn fẹ́ mọ̀, wọ́n kàn fẹ́ di ẹrù ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n kàn fẹ́ di ilé ẹ̀ mọ̀ bí kíyàn ti máa wáyàn tẹ́lẹ̀ pé ah, à ń dẹ́ Ọlọ́run jòkó sí páńpẹ́ wa, tíṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ tí wọ́n wá lu opportunity yẹn. Bẹ́ẹ̀ ló ṣe rí lójú àwọn èèyàn, bẹ́ẹ̀ ló ṣe rí lójú àwọn aráàlú. Rule of law ti wà ti pẹ́, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ bú tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ṣèjọba ọ̀rọ̀ tí pé rule of law wà gbà yẹn? Ilé wa ṣẹlẹ̀ tán sìn, ìgbà ẹ̀la ẹ̀ṣẹ̀ rántí pé rule of law wà. Ẹgbọ́n ní gómìnà sọ, wọ́n ní pé wọ́n gbọ́dọ̀ fojú wọn ba ní ẹjọ́, pé òun ò ní tí ó bá tọ́ lójú àwọn judiciary láti grant wọn ní bail, òun ò lòdì sí yẹn, ṣùgbọ́n pé wọ́n ní fojú wọn ba ní ẹjọ́ yẹn, òun ò ní gbà. Now, àwọn òṣìṣẹ́ ìjọba tó jẹ̀bi ńkọ́? Ibo làwọn wà? Ṣọ́tì ṣèjọba ti ready náà láti fojú wọn? Because ó kàtí ẹ̀ka ti máa gbọ́ pé wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ wọn báyìí. Gbogbo àwọn òbí tí wọ́n ju ọmọ, tí wọ́n ju ọmọ, tí wọ́n fi tẹ ọmọ pa, ibo làwọn wà? Àwọn ọ̀daràn bí àwọn ọmọ gànfí, àwọn ọmọ ọ̀ta tí wọ́n darapọ̀ mẹ́ẹ̀ lọ́jọ́ yẹn tí wọ́n ń dabẹ̀rú, ibo làwọn náà wà? Torí tíjọba bá láwọn fẹ́ ṣe investigation, wọ́n gbọ́dọ̀ ṣe investigation wọn kó kún ni. Wọ́n gbọ́dọ̀ rólé apá kan dápá kan sí lórí ọ̀rọ̀ yìí. Ṣẹ́rí kíní kan dẹ̀, mo dẹ̀ fẹ́ kó yé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo à ń kọ̀ tán ni. Ṣẹ́rí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, à nígbàgbé o, kò sì ní tán lórí íńtánẹ́ẹ̀tì láyéláyé. Àmọ́ rántí ẹgbọ́n táwọn bàbá wa máa sọ, wọ́n lọ́ba tó jẹ tìlú tòrò, orúkọ ẹ̀ ò ní parẹ́. Èyí tó sì tún jẹ náà tìlú tó dàrú, orúkọ ẹ̀ ò ní parẹ́. Lórí ọ̀rọ̀ yìí, kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kan rántí Àwọn ò ní wà mẹ́yẹ títí for life. Ìgbà díẹ̀ náà ló kù tí wọ́n ní, ṣùgbọ́n kí wọ́n fi gold, kí wọ́n kọrúkọ ara wọn sínú ìwé gold, kí wọ́n fi gold kọrúkọ ara wọn nípa pé kí ni gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba tó yẹ tọ́rọ̀ yìí kàn, kí wọ́n kó gbogbo wọn jáde. Ṣùgbọ́n tó yẹ kó Oríyọmí àti Naomi àti principal nìkan ni wọ́n wojúmọ́ lórí ọ̀rọ̀ yìí, wọ́n mọ̀ pé inú Ọlọ́run gan lọ́run òdò dépò tínú àwọn èèyàn tí ń bẹnu ayé tí ó fi dùn. Kí ni mo sọ? Inú Ọlọ́run lọ́run kò ní dùn dépò àwọn èèyàn tí ń bẹnu ayé. Àti wàá sọ̀rọ̀ dáràn. According to the event wọ́n plan, time tí wọ́n ní káwọn èèyàn débẹ̀ kọ́ ni wọ́n débẹ̀, tí wọ́n ń tẹ̀yàn pa, tí wọ́n ń tẹra wọn pa. Ṣèbí tó ẹgbẹ́ ìlú tí wọ́n mọ tí wọ́n ń ṣe, ìjọba tí wọ́n mọ tí wọ́n ń ṣe, ṣe bóyá káwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ti wà ń bẹ̀ before the time láwọn ìlú tí wọ́n mọ tí wọ́n ń ṣe, wọ́n ní 24 hours ibẹ̀ yẹn wọ́n á ti bò bá dùn wọ́n, ibẹ̀ yẹn á ti wà organize. Ṣùgbọ́n kò sí nǹkan kan, wàhálà yẹn wá ṣẹlẹ̀ tán, ẹ wá dà lórí àwọn mẹ́ta. Ẹ já bẹ̀rù Ọlọ́run náà, ẹ já bẹ̀rù Ọlọ́run. Bọ́ba yìí ò bá dáadáa, Ọlọ́run fúnra rẹ̀ ó tún dáa. Ẹ má forí Oríyọmí Hamzat, ẹ má forí ẹ̀ fagbọn lórí ìṣẹ̀lẹ̀ yìí. No, no, we say no to this. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ ṣe right thing lórí ọ̀rọ̀ yìí. Àwọn òṣìṣẹ́ yín tó jẹ̀bi ọ̀rọ̀ yìí, ẹ lọ kó wọn síta. Ẹ̀yin èèyàn, ojú aago rèé. Ẹ̀yin tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ máa pè báyìí. Kí lẹ̀yin rí sí nǹkan tí gómìnà sọ? Ó lóun ò lòdì. Gómìnà ní àwọn ò lòdì o, pé tó bá fi tí judiciary bá fẹ́ grant wọn ní bail, kí wọ́n grant wọn, ṣùgbọ́n pé dandan o, wọ́n gbọ́dọ̀ fojú wọn balẹ̀ ẹjọ́. Lẹ́tí gbọ́ lẹ́nu gómìnà yìí ní sàkọmùsọ. Ibo lẹ̀ ní event yẹn ti ṣẹlẹ̀ lónìí? Ó ní interreligious event kan tí wọ́n ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ lónìí. Àwọn ẹlẹ́sìn ilẹ̀ wa, alábàáláyé ni, mùsùlùmí ni, Christian ni, gbogbo wọn ni wọ́n péjọ síbẹ̀ yẹn lónìí tí wọ́n ń ṣe interreligion event òní wọ́n ṣe mẹ́yẹn. Avenue yẹn ni gómìnà lò láti sọ̀rọ̀, láti address ọ̀rọ̀ yẹn. Avenue yẹn ni gómìnà lò láti address ọ̀rọ̀ yẹn wípé dandan ni káwọn fojú Alhaji Oríyọmí Hamzat, Queen Naomi àti principal, káwọn fojú wọn balẹ̀ ẹjọ́. Ìbéèrè táwa ń béèrè wá ni wípé gbogbo àwọn tó kù, gbogbo àwọn òṣìṣẹ́ yín, gbogbo àwọn ministry yín, bóyá information ni, bóyá women affairs ló yẹ kó bójú tó kinní yẹn ni, àwọn bó làwọn wà? Ìbéèrè tá à ń béèrè nìyẹn. Gómìnà, ẹ dẹ̀ gbọ́dọ̀ dá wa lóhùn. Tẹ́ ẹ̀ bá dá wa lóhùn, a lè fi yín lẹ̀ lọ́rùn. Ìpè kan ti wọlé. Hello.
Ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́ mà.
Ẹ jẹ́ sórí ètò rẹ̀.
Bẹ́ẹ̀ ni, wà lórí ètò.
Ọ̀rọ̀ tẹ́lẹ̀ ká kájá sí ni.
Yes ma.
Ọ̀rọ̀ Oríyọmí.
Yes ma.
Kẹ́rí Ọlọ́run kó ṣàánú fún wa.
Àmín.
Ọlọ́run jẹ́ ká ṣoore dáhùn.
Àmín.
Bí àṣà wọn ní kéèyàn rọra ṣe ẹnì pọ̀lì tó bá fẹ́ ṣoore. Nǹkan tẹ́mi kan sọ ní pé olóore kò ní kú sí ipò ìkà ní agbára Ọlọ́run. Kò sí bó ṣe fẹ́ ṣe wọ́n láti release wọn. Tọ́ọ̀ bá fẹ́ kí nǹkan míì kó ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà. Ohun tí gómìnà sọ, Mákindé sọ, it is totally wrong. Ṣé àwọn Oríyọmí wọ́n rí wọn tó ṣùtù àwọn ọmọ ni? Ṣé wọ́n rí wọn tó wọ́n tí wọ́n gún wọn pa ni? Tó ẹ̀ bóyá olè atẹnujẹ atẹnujẹ. Nígbà tá a wà ní kékeré, tó bá ní wá jẹ sàárà, wọn ò bí wá rí ká dìde. Tó bá ní àwa gba nǹkan kan, wọn ò bí wá rí ká dìde. Wọ́n tó ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní ìgbọ́kọ̀ máa fi wípé kó má lọ. Bọ̀dọ̀ tó tó ti wà lójú ẹ̀ ló ṣe lọ. Ṣé àwọn náà pa wọ́n lọ́mọ ni? Tẹ̀lé tọ́lọ́ fọ́ fẹ́ẹ̀. Wọ́n pè nǹkan wípé 10 o'clock lọ́la ni. Now wọ́n ti lọ síbẹ̀, wọ́n lọ ń sùn bẹ̀. Kí ni iṣẹ́ tí incident náà ti ṣẹlẹ̀ before that 10 o'clock? Why are you blaming these people? Wọn kì í ṣe bí nítorí tí ìjọba máa ṣe làwọn Oríyọmí ṣe làwọn èèyàn ń ṣe àwa ikọ́ tàwọn ìgbà yẹn máa ń ṣe.
A máa send owó sí ẹ bá mi ra gàrí àpò 3, ẹ bá mi ra gàrí àpò kìíní kan, ẹ bá mi ra ẹ̀wà àti rice, ẹ fún wọn ní kólókóló ṣe bá lè fún wọn. Àwọn náà ń ṣe nà. Wọ́n ṣe tó tẹ̀ wá jẹ́ pé àwọn Yorùbá yà burú. Aburú gan. Wọ́n ní adìẹ ń jẹ fún ara wọn. Àwọn Yorùbá yìí náà ní aburú àlèkóra wa. Ẹ lọ gbọ́ kóra rẹ̀ ra tó ń sọ. Àwọn èèyàn kan mo tún gbọ́ wọn wo kí ẹ fídíò kan lórí YouTube lẹ́yìn. Ó ní máa yẹn sọ̀rọ̀ kan sọ wípé ìyá kan wà nílùú kan. Ó ṣe fáyé sáì pé ọ̀dọ̀ yín náà ni. Nípa wọn sọ pé Oríyọmí ó rent school yẹn ni. Tó wá máa fi rent fáwọn èèyàn lówó ńlá. Nípa àwọn ṣe findings mo nírú kí ni gbogbo eléyìí. Ẹ ọ̀dọ̀ QHTV ni. Wọ́n ní kí ni gbogbo eléyìí? Ká má lè bọ́ra wa, ká má lè defend ara wa. Ẹ́ Nítorí ọlọ́fẹ́ tó oore tí èèyàn fẹ́ ṣe, oore tí èèyàn ṣe ló tún bú lọ́wọ́.
Ọ̀gá o.
Wà ní láì sábà mi ìyàwó Oríyọmí ni mo lè torí ẹ̀ divorce ẹ̀. Tí ò bá tọ̀, tí yàtá jẹ wọ́n dáadáa, tí yàtá jẹ wọ́n kọ́ lọ bá gọ́ọ̀nà wọn, kọ́ lọ bá àwọn kìíní. Ọ̀rẹ́ làwọn onípò iṣẹ́ náà.
Oore ni o, oore ni o.
Mo dẹ̀ gbà ládùúgbà gbogbo ẹnikẹ́ni, gbogbo ẹnikẹ́ni tàbí nínú obìnrin tó wà nínú òkùnkùn tó ń ṣe ìkà, tó sọ pé dandan dandan pé òun àtàwọn ẹbí òun kọ́ rẹ́wọ̀n èyí tí òkì ṣe Oríyọmí àti Naomi àti principal Pàtàkì, Ọlọ́run á jọ wọ́n bẹ̀ lágbára Ọlọ́run ọba.
Àmín, àmín.
Àtúntò àwọn kan tó tún fi wọ́n tún fi wọ́n tún àwọn ọlọ́wọ́ wúbọ ni ẹ̀kọ́ kí èmi ló ti Èyí kọ́ ti ṣe nìyà.
Ìsọkúsọ. Àwọn ọ̀tá Oríyọmí ló ń sọ yẹn.
Naomi náà kò ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe.
Bẹ́ẹ̀.
Ó ń ṣe dáadáa mọ́. Mo náà máa ń gbà inú a máa ń ṣe, a máa ń tẹ̀lé owó sí Nàìjíríà, a máa ń ṣe. Kí ló dé, kí ló dé tó yẹn? Pẹ́pẹ́ ìlú Nàìjíríà ò lè kó wáyé bóyá wọ́n ṣépè fáwọn Nàìjíríà. Àmẹ́ tó ṣépè, àmẹ́ tó ṣépè fún Yorùbá. Àmẹ́ tó ṣe èpè fún Yorùbá, èpè ńlá burúkú ni. Èpè ńlá burúkú ni wọ́n ṣẹ́ fún Yorùbá. Èpè ńlá burúkú ni wọ́n ṣẹ́ fún Yorùbá. Ẹ wọ́n náà wá pẹ̀lú wa o.
Àmín. Ẹ ṣeun.
Àdúrà máa gbà àbúrò pé Ọlọ́run máa yọ wọ́n. Ẹjọ́ wá ní kó má já ẹ̀dẹ̀ náà kú fàyà kù. Ọlọ́run náà máa fi jọ Ọlọ́run bá.
Ẹ ṣé mà.
Ọlọ́run á yọ wọ́n.
Àmín mà, ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ọmọ ṣe iṣẹ́ ló ṣe, ẹjọ́ tó lọ iṣẹ́ ló ṣe.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. All right. Ìpè míì tó ti wọlé. Hello.
Hello.
Yes, sir.
Hello, Uncle.
Ẹ káàbọ̀, sir.
Ẹ kú ètò ẹ̀ náà.
Yes, sir.
Láti UK lè ní pè.
Okay, ẹ go ahead, sir.
Ṣé rí ẹ̀rọ ọ̀rọ̀ yẹn yẹn sùn ṣe? Èmi ò mọ bí táwọn ṣe bẹ̀rẹ̀. Màá fún wa láwọn instances. Inú Nàìjíríà yẹn náà láti máa sọ àti tó ṣẹlẹ̀ àti tó tún ṣẹlẹ̀ ní outside Nàìjíríà. Ṣé rí àwọn Anambra àti other states tí wọ́n prosecute àwọn èèyàn prosecute? Wọ́n mọ wọ́n tó kò sí law tó sentence wọn for any reason. The only thing tó máa ṣẹlẹ̀ ni pé it's just that Oyo State is just a unfortunate, àwọn Oyo media are just unfortunate people. And with the iṣẹ́ media tí Ọlọ́run gbé lé Alhaji Oríyọmí lọ́wọ́, ó jẹ́ káwọn ní ọ̀tá púpọ̀. Orí ni ọ̀rọ̀ yẹn fi rí báyìí. Ní ti òfin àti ti Nàìjíríà ni o àti international ni o, kò sí òfin tó tì wọ́n mẹ́wọ̀n, kò dẹ̀ sófin tó ní pé kọ́ máa wọ́n máa jẹ́ ìwọ̀n. The highest thing they can do, they can quote me, is to fine them. Wọ́n máa fine wọn, wá ní cost of compensation. I will give you instances. It happens in UK here. Ó ṣẹlẹ̀ ní UK báyìí. Àṣàkẹ́ ló wá kọrin nígbà ní Bristol. Àwọn èèyàn kú, Nàìjíríà ló ń kú bẹ̀. Wọ́n fine wọn náà, wọ́n kọ́ ti bẹ̀ pa, wọ́n dẹ̀ fine wọn at the end of the day. Because ṣe ní stampeding, kò sí law. The only thing you can do ni pé kò prevent, kò try láti make every responsibility involve the security personnel, ọlọ́pàá, make sure that you get àwọn tó máa try control ọ̀pọ̀ báyìí. That is what the law says. And ní òfin Nàìjíríà, kò sí nǹkan tó kò wá sí gbogbo yẹn kan in place. So if you are doing ẹgbẹ́ àbá ẹni pé ẹ bá lọ wo bọ́ọ̀lù ní stadium kan, àwọn ìtàn tí ìjọba ṣẹlẹ̀ ẹgbẹ́ ayé bàtà máa lọ wo bọ́ọ̀lù. Kò sí nǹkan, kò sí law, kò sí law. Ṣé rí ìdókòwò wọn, àwọn ọ̀tá Oríyọmí ló kàn gbé iṣẹ́ yẹn. Ṣé rí èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan láti tọ́tọ́ rẹ̀ ṣẹlẹ̀, mo ní 100% assurance pé wọ́n máa grant wọn bail. It is because the case is in magistrate court. Tí case bá dẹ̀ wà magistrate court, Magistrate ò kì í release èèyàn báyìí. Ẹ tó bá follow law, ẹ tó bá mọ law, that's just the point. So and torí bí wọ́n tún wá lọ fún research, wọ́n lọ holiday Christmas period, ó wá jẹ́ kí gbogbo ẹ̀ wá di kátà yamayama ìbáyá pẹ́pẹ́ kátàkátà. Èmi ní tèmi o, I have 100% sure pé wọ́n máa release wọn. They are just their days are numbered. Ẹ jẹ́ káwọn èèyàn kọ́ lọ máa kó fàdúrà.
All right.
Èmi tèmi kọ̀ mọ̀ ni pé ká máa pètò sáwọn tí àwọn ọmọ wọn kú because
Nínú, yes.
So that's just the point. Èmi nígbàgbọ́ pé wọ́n máa fi wọ́n sílẹ̀, wọ́n máa draft wọn bí wọ́n lè máa dá sí ayé, wọ́n máa ṣe wọ́n á fine wọn. That's it.
All right. Ẹ ṣé gan sir, ẹ ṣé sir.
Ṣé gan.
Yes. Hello.
Hello.
Yes, ma.
Hello.
Hello, ma.
Ìgbà àràbà.
Yes, ma.
Ah, èmi náà fẹ́ contribute ní sà.
Ẹ go ahead, ẹ ti wà lórí ètò.
Ah, yes, sir. Ṣẹlẹ́rọ̀ tí onílẹ̀rọ Ṣèyí Mákindé sọ yẹn, rubbish ló sọ. Sábà fẹ́ sọ as a normal thing. Èèyàn náà fẹ́ ṣe nǹkan ní time. Ó ní káwọn security lè rẹ̀ ní 8. You understand? Ó lè tún lọ fún rédíò tó lọ sọ pé báwo àwọn èrò wá pọ̀ tó yẹ. Ṣé ń gbọ́ mi?
Ń gbọ́.
Oníṣòwò ìpẹ̀lú ṣe ojú ẹ̀ fọ́, orí ẹ̀ dàrú. Kò lè sọ pé rárá o, ọmọ kúkú yóò jẹ́ bóyá ló fẹ́ ṣe. Ó ti fi everything in places. Àwọn ará Ìbàdàn ló níjẹkújẹ. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Àwọn ará Ìbàdàn ló níjẹkújẹ. Àwọn kí làwọn abiyamọ yẹn ń wò wọ́n fi ń tẹ ọmọ wọn pa? Kí ni àwọn abiyamọ yẹn ń wò wọ́n fi ń tẹ ọmọ pa? Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Wọ́n wá tẹ ọmọ pa nìyẹn. Wọ́n wá tẹ ọmọ pa nìyẹn. Ẹ̀rí wọn kó púpọ̀ àwọn tọmọ wọn tó kọ́ bàbá yẹn kọ́ ààrẹ. Wọ́n ṣàkàtì pé kí ló ń wò níbo ló pọmọ sí. Ẹ wá ní kí àwọn ọlọ́mọ kan dúró. Ṣe understand? Ẹ̀ka wọn ní ẹlẹ́ni tó fẹ́ ṣoore. Ṣẹ́rí nǹkan tó ara ṣe yẹn? Ó sì báyìí fún àwọn tó ó jẹ́ kí má ṣe kankan fáwọn èèyàn Christmas ní àbọ̀ àti New Year. Mi ṣe anything. Tí èèyàn máa kú lọ lẹ́gbẹ̀ẹ́ mi sí kò pọ̀ mi o. Because mo respect káwọn ará pàpọ̀ wọ́n gbé play card dání.
Ah, wọ́n ṣèwọ́de o. Wọ́n ṣèwọ́de o.
Ṣe fáwọn ọ̀rẹ́ ni màmá yìí ṣe fáwọn. This is rubbish.
Hello ma, hello ma.
Ó wọ níta.
Ẹ̀hẹ̀n, àwọn èèyàn jáde o nìbàdàn tí wọ́n ṣèwọ́de o, tí wọ́n lọ káàkiri o, báwọn ò fẹ́.
Ẹ mọ̀ kan tó wà Nàìjíríà, owó ṣùkùṣùkù dá wáyé wáyé tó wà Nàìjíríà. Láti ìdílé ẹ̀ka bàbá ṣe ṣe, wọ́n á nìdé o. Lẹ́tà wọ́n á rìlà. Ọmọlọ́mọ. Ẹni ẹlẹ́ni ò ṣe ní ìyà pẹ̀lú àwọn fámìlì ẹ̀, ó lè tọ́jú ọmọlọ́mọ. Ó lè tún wá sí ìdìbọ̀bọ̀ yìí o.
Bẹ́ẹ̀ni.
Ṣèyí Mákindé wá ọwọ́ ọ̀rọ̀ báyẹn lẹ́nu. Ó lè kọ́ sí grant wọn bèè tó bá tẹ̀ máa ń pọ̀ tẹ̀.
Àbí?
Wọ́n fún àwọn tó ní ìgbé ìfọ̀ ṣe fámìlì wọn.
Kọ́ máa lọ lé wọn.
Àwọn fámìlì wọn.
Ẹ wá ní ẹ wo ẹ ṣe máa jàre. Ẹ wá ní pé ìtọ́kàn tí ẹ ń dùn èmi jù.
Mo fẹ́ lè sọ pé anybody má ṣọlẹ̀ Nàìjíríà, àwọn ìlú mi wà. Tí yóò fẹ́ lówó lọ fẹ́ kó lọ ṣoore fún wọn. Yìí náà ti ṣẹ̀dá mi o. Wọ́n lẹ́yìn onídìí owó, màá ní kò sí nǹkan tó jọ.
Àwa ní àní ṣe bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n ṣe ẹni tó ń dùn mí lórí ọ̀rọ̀ yìí, tó ń dùn mí gangan lórí ọ̀rọ̀.
Because ẹni tó ẹni sì ká ìka ní ìkànnì bí sọ fún yàrá àwọn ọ̀dẹ̀ ní wọn kọ́ máa ra ọ̀kadà ló jẹ, ó lẹ ní kọ́ máa lọ, èyí fẹ́ jẹ́ olórí, ẹ̀ gbómi kaná níbi táwọn kọ́ máa dúró kọ́ máa gbómi kaná àwọn fẹ́ jẹ, ọjọ́ ọ̀tá ló máa lọ. Àwọn ilé ìlẹ̀ ọ̀fẹ́ ṣe 5,000, èèyàn 10 million lọ́jú. Ẹ̀ gbómi tó lọ, èèyàn kan ló gbà ní orí fara kan, èèyàn kan ló lọ kọ́ wọn 17, ṣé òun ló bí wọn 17 yẹn?
Ó gbọ́ ọmọ ọlọ́mọ ló lọ kú. Greedy people.
Ẹ̀ nípa ó greedy, wọ́n greedy ni. Wọ́n lè jẹ́ ìkíní ẹ̀ gbọ́, ó gbọ́gùn lẹ́gbẹ̀ẹ́ ìkíní ẹ̀ ṣẹlẹ̀.
Kì í ṣẹ̀yìn nìkan.
Wọ́n lè kí yàn ṣe àánú, I can't do it. Kò ní fi kẹ̀. Èèyàn tó ṣoore fẹ́yàn kan, òun lè ṣe báyìí fún. Nípa mi bá dún, mo máa ignore ẹ̀. Ṣáà kọ́ yìí ti bá àtàwọn àlọ́ òyìnbó náà ni.
Ó lágbára, ó lágbára.
Ṣe tó dáa o. Ó ṣe tó jọba ẹ̀ ò dá láti bẹ̀rẹ̀ ní déètì ẹ̀. I hate you totally.
Ah, ẹ má lẹ̀ hate yẹn, má kó lọ. Bó ti gbọ́ yìí o, ẹja fẹ́ lọ.
Ìjọba ẹ̀ náà. Ṣé kò dá kí ọmọ àti ó ṣoore fún Ṣèyí Mákindé náà ni o?
Àbí, àbí.
Àkọ́kọ́ ló fáìtì fúnjọba.
Àbí, ó lágbára. Ah, mo rántí campaign gbà yẹn náà. Alhaji Oríyọmí ló máa gbá front.
Ó padà bọ̀ àwọn arábàdì kan wò náà. Torí àwọn tó ń bọ́ dámọ̀ pé àwọn ẹ̀ ń sìn.
Láti rò pé àwọn máa gbà kan ọdún, àwọn máa ṣe kíní kan, gbogbo wọn ló fara ní.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ jẹ́ ká lọ kíní yìí.
Gidi gidi.
Ẹ ṣe jà.
Ẹ ṣé mà.
Ọ̀pọ̀ tí díìsì tí mo ní lórí mi ti sáré pé.
Ẹ ṣeun gan.
Ẹ máa bẹ́tò lọ.
Yes ma, ẹ ṣé ma.
Ẹ ṣe gan sà.
Yes ma, yes ma. Ẹ̀yin náà ti gbọ́ ní tá à ń sọ nìyẹn. Báwo lèèyàn ká ṣe ronú pé ẹjẹ́ àwọn tá a lè ṣe fáwọn èèyàn, táwọn tá a wá ń fowó taxpayer tẹ́ fi ń sanwó, táwọn wá jókòó sọ́fíìsì, táwọn èèyàn fi ń tara wọn pa, ẹ wá ráwọn èèyàn kó sẹ́wọ̀n, àwọn tó wá ń sọ̀rọ̀ lẹ́wà ní dandan o, ẹ gbọ́dọ̀ gé wọn lórí ni o. No, à nígbà yẹn. Hello?
Hello?
Yes sir. Ẹ bá mi, ok, ẹ jẹ́ ìjọba fẹ́ pè wá, ẹ máa gbìyànjú láti lò ó, bóyá TV lẹ fi ń wò wá or anything lẹ fi ń wò wá, ẹ máa bá wa lò ẹ̀ so that ká lè gbọ́ra wa, kó lè yíra wa dáadáa. Bẹ́ẹ̀ náà gbọ́n táwọn èèyàn sọ. Gbọ́n táwọn èèyàn sọ. Kí gómìnà lu kí wọ́n tún ọ̀rọ̀ yẹn rò dáadáa. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Investigation tẹ́ máa ṣe, ó involve àwọn òṣìṣẹ́ yín tó yẹ kí wọ́n monitor event yẹn bó ṣe yẹ kó lọ. Ó involve wọn o. Ti local government, ó dàgbọ́n ní Lágelú local government ní yẹn fọ̀ sí. Local government yẹn, chairman yẹn, ẹ di òun náà mú àtàwọn òṣìṣẹ́ ẹ̀ tó yẹ kí wọ́n monitor event yẹn bó ṣe yẹ kó lọ. Kẹwàá àwọn òbí náà tí wọ́n ń ju ọmọ wọn, tó jẹ́ pé I don't just know, I don't know, mi ìmọ̀ level of poverty bó ṣe yẹ kó tó téèyàn mọ̀ ju ọmọ tó bí, ọmọ tó dẹ̀ lé lójú, tí ó mọ tó dẹ̀ lé lórí, tí ó mọ̀ jù ú torí oúnjẹ. Àná gbogbo àwọn òbí yẹn náà, ẹ nílò láti investigate, kẹ́ ẹ mú ẹyọ, kẹ́ ẹ mú ẹ, kẹ́ ẹ fi wọ́n jófin, torí àwọn òbí tó ń ju ọmọ wọn náà, wọ́n yìí ṣòbí gidi. Òbí tó lè ju ọmọ ẹ̀ torí oúnjẹ yìí ṣòbí gidi. Irú àwọn yẹn náà, àwọn náà lẹ́jọ́ jẹ́. Ẹgẹ́t gómìnà Ṣèyí Mákindé níta sọ pé ẹ ṣe, ẹ ń ṣe rule of law nìyẹn o, ṣùgbọ́n yìí tẹ́ ń ṣe yìí. Hello?
Ẹ̀ka ló lọ.
Yes sir, ẹ káàbọ̀ sir. Yes sir, yes sir, ẹ pẹ̀lẹ́ sir.
Àwọn mọ̀lẹ́bí ó bá wà, Ọlọ́run bá wà gbé o.
Àmín sir, àmín sir.
Ẹ̀mí ó ti ọ̀pọ̀ ọdún láyé o.
Àmín, yes sir.
Bàbá mi, ṣé ẹ rí àwa Yorùbá lẹ́ẹ̀gbọ́n mi sà?
Mò ń gbọ́, àwọn èèyàn ń gbọ́ yín.
Tí a bá fẹ́ràn ara wa, kò sí ẹnìkan, kò sí èpè kankan tí ń da ẹ̀rọ Yorùbá o. Ọwọ́ tá a fi múra wa láti ilẹ̀ wa ni. Ṣé ń gbọ́ mi sà?
Mò ń gbọ́ yín, àwọn èèyàn ń gbọ́ yín.
Iná ni fi ìyà jẹ ẹ̀rọ Yorùbá nílùú jẹ́ pé ní Nàìjíríà ní lónìí lónìí báyìí nísìnyí. Tó bá ṣe wípé a bá ti ń gbárùkù tẹ̀léra wa láti ilẹ̀ wa ni. Ṣé wọ́n ní láti fi pẹlẹbẹ láti mọ́ mọ́lẹ̀ láti fi nǹkan kékeré títí ń ṣẹ láti ìgbà tí nǹkan ti ṣẹlẹ̀ sí ìran Yorùbá bọ̀ láti ilẹ̀ wa. Tó bá ṣe wípé a ti mú ní líle fún wọn láti ilẹ̀ wa ni. Gbogbo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ sí wa lónìí kò bá tí wọ́n ṣẹlẹ̀ sí wa. Nígbà tó bá ṣe wípé orílẹ̀-èdè tí ọba tí ìdájọ́ òdodo bẹ̀, tí ò sí òtítọ́ níbẹ̀, tó ṣe wípé olóòótọ́ iná ni wọ́n máa fi ìyà jẹ. Àwọn tó ṣe wípé àwọn náà wá ń ṣe bí gẹ́gẹ́gẹ́gẹ́, àwọn ni wọ́n sì tún máa dá, àwọn ni wọ́n sì tún máa fi ìyà jẹ olódodo. Tó yẹ kó rí bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè gidi tó bá fẹ́ ní ìlọsíwájú. Wọ́n sì fẹ́ pa bàbá yẹn lẹ́nu mọ́ ni, wọ́n fẹ́ pa wọ́n lẹ́nu mọ́ ni, wọ́n ọ̀fẹ́ kí bàbá yẹn tí wọ́n máa sọ tí ń dòdòdó mọ́. Iná ni wọ́n fi fẹ́ dọ́gbọ́n fi kinní yẹn pa wọ́n, wọ́n fẹ́ fi kinní yẹn pa wọ́n lẹ́nu mọ́ pé táwọn bá ṣe wọ́n bá yẹn tí wọ́n bá jáde. Sẹ́ẹ̀mọ̀ bí àbá yẹn náà ti fẹ́ dọ́gbọ́n máa sọ̀rọ̀ bí ẹ̀jẹ̀ nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Sẹ́ẹ̀gbọ́n mi?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Gbogbo àwọn kinní yẹn, gbogbo ẹ̀ náà ni wọ́n rí, gbogbo ẹ̀ ni wọ́n rí, àti gbogbo àwọn nǹkan náà bí nǹkan dáadáa tí bàbá yẹn ṣe, bí pé kí àbáyọ ọmọ kí wọ́n máa báwọn èèyàn jà fún ẹ̀tọ́ wọn láti gbé ọwọ́ àti ọ̀dọ̀ àwọn ara wọn kí wọ́n jọ tẹ̀ kẹ̀kẹ́ náà. Bí ọ̀dọ̀ àwọn ọba, bí àwọn ọba tẹ́ máa ń pè jẹ́ máa ń fẹ́ gbé lu àwọn ọmọ Yorùbá, táwọn ọmọ Yorùbá yẹn tó wà kẹ́jọ́ lọ́dọ̀ àbá yẹn. Gbogbo àwọn nǹkan yẹn, gbogbo àwọn nǹkan yẹn iná ni wọ́n fẹ́ fi ìyá rẹ̀ gbé, iná ni wọ́n fẹ́ fi ṣe àbọ̀ ní bàbá yẹn lórí. Wọ́n fẹ́ jẹ́ pé náà bá ṣe. Ọmọ àlójú àwọn nǹkan jẹ́ máa sọ̀rọ̀ lé lérí.
Kìí ṣe Ṣèyí Mákindé nìkan, àgbogbo àwọn olóṣèlú ilẹ̀ Nàìjíríà yẹn ni wọ́n jọ mọ̀ sí ni, àwọn èèyàn ńláńlá yẹn wọ́n jọ mọ̀ sí ni. Tí bá ti máa bá lọ wò, ìdí kò dá sí ní wípé kí àwọn ẹ̀rọ Yorùbá ká fọwọ́sowọ́pọ̀, ká dára wálẹ̀ lọ́wọ́ àwọn ará bíbà yìí. Kódà kó tó ọmọ kékeré ló bá jáde tí ọ̀dọ́ ọmọ ọdún 10 lọ, ẹ jẹ́ ká gbárùkù tẹ̀lé. Kódà bọ́jọ́ gbogbo ọmọ, ẹ jẹ́ ká gbárùkù tẹ̀lé. Wọ́n fi ọjọ́ orí, kìí sọjọ́ orí ni wọ́n mọ̀ wò gan tẹ́lẹ̀ ló ti wájú wa. Ṣé eléyìí ló yẹ kó jáde? Wọn kì í ronú kan báyẹn mọ́ pé kí ẹ bá fẹ́ gba jáde ìyẹn kalẹ̀ nínú ìjà lọ́wọ́ àwọn tí wọ́n ọ̀fẹ́ kéèyàn ò gbé rí, tí wọ́n fẹ́ kéèyàn ò gbé ìgbésí ayé gidi. Ókè lọ ní ìsinyìí. Nígbà tí wọ́n fi pa èèyàn jó ní gbogbo ìgbà tí wọ́n pa àwọn èèyàn ní gẹ́gẹ́ níjọ́ sí. Kí ló ìjẹ́ ní kí tí Ṣèyí Mákindé sọ ọ̀gá tó jẹ lọ́wọ́ yẹn tó jáde.
Bóyá rule of law tí wọ́n ṣiṣẹ́ gbà yẹn ni rule of law ẹ̀ṣẹ̀ kan máa ṣiṣẹ́ báyìí, àbí sùúrù.
Sọ pé rule of law kan nígbà yẹn tí wọ́n pa àwọn ọmọ Yorùbá pakúpa. Àti Ṣèyí Mákindé yẹn, ìkà ní àpààyàn ni.
Ah, ẹ má jà, ẹ já sọ̀rọ̀ bó ṣe yẹ ká sọ, ẹ má jà búyàn tàbí ṣépè.
Sọ̀rọ̀ lọ̀lọ̀lọ̀ jẹ́ tó lè jẹ́ àwọn òkèlè òkèlè àmàlà àmọ́ tó lè ní òkèlè àmàlà.
Ok, ẹ ṣé, ẹ ṣé.
Ìkà ní bẹ́ẹ̀ tí wò.
Ẹ já tún fẹ́ lómi ìláyè bàbá wa. Àwọn èèyàn pọ̀ lórí ìlà. Ẹ ṣé gan sà, ẹ ṣé sà.
Nígbà tí wọ́n ti lọ́lé bàbá àti Sunday Igboho ní sọ́sí, kí Ṣèyí Mákindé sọ̀rọ̀ jáde. Ṣé yóò sọ pé wọn ò mọ̀ sí? Ìjẹ́ ní kí wọ́n tó kí wọ́n dà tó wá láti Àbújá ní nírú ibẹ̀ yẹn, ṣé kò ní sọ́wọ́ gómìnà níbẹ̀? Tí wọ́n lè gbà látọ̀dọ̀ gómìnà kéèkì yẹn?
All right, ẹ ṣé.
Kìí ṣe pé bóyá àwọn gómìnà, àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá yẹn náà, kìí ṣe pé bóyá wọn lẹ́nu àti máa sọ̀rọ̀ báyìí náà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Láti sọ̀rọ̀ sọ̀rọ̀ báwọn àrò pẹ̀lú ayé tí wọ́n gbọ́ tí wọ́n lẹ́nu.
Ẹ ṣé sà, ẹ jẹ́ kí n tún fẹ́ lómi náà láyè.
Torí òṣèlú tí àwọn ń ṣe kọ́mọ́bà fa àkóbá fún wọn.
All right, ẹ ṣeun, ẹ ṣeun.
Kọ́mọ́bà àkóbá bá wọn, iná ni wọ́n fi sọ gẹ́gẹ́ lé lérí. Ṣèbí bọ́ọ̀bù lọ dáhùn Ìbàdàn níjọ́ sí. Àwọn tí wọ́n sọ bọ́ọ̀bù yẹn, ṣé kò yẹ kéèyàn gbé gómìnà gẹ́gẹ́ lọ ilé ẹjọ́ níbi tó ní bọ́ọ̀bù yẹn?
Nǹkan pọ̀ jàre, tá a bá ní ká máa họra keegun, a bá ní ká họra ìyó, àbí tá a bá ní ká wo dídùn fún àá họra keegun.
Nínú gbogbo gómìnà tó ti tẹ nílẹ̀ Yorùbá pátápátá, Ṣèyí Mákindé, state Ṣèyí Mákindé làwọn yẹn ti kú jù, làwọn àjálù rádaràdà ti ṣẹlẹ̀ jù ní gbogbo ilẹ̀ Yorùbá.
All right, ẹ ṣé. Ẹ jẹ́ n fẹ́ lómi náà láyè, ẹ ṣé.
Àmì ká gbára wa sílẹ̀, ká fọwọ́sowọ́pọ̀, ká gbára wa sílẹ̀ lọ́wọ́ àwọn ará bíbà yìí. Àwọn tí tó gẹ̀lẹ̀ kí láti máa wọ wọn lọ́nà.
Ẹ ṣeun, ẹ ṣeun, thank you.
Tọ́ ẹ máa bẹ́.
Hello.
Hello.
Yes sir.
Hello.
Yes sir, ẹ ti wà lórí ètò.
Báwo sọ ẹ̀? Ẹ ṣe wọ́n iṣẹ́ fún wa, mo gbọ́ gbogbo àwọn àlàyé tẹ̀ ṣe. Ṣé rí àkọ́kọ́ náà fi kí àkọ́kọ́ bá àwọn tó sọ ọmọ nù, àkọ́kọ́ bá wọn kẹ́kọ̀ọ́ olówó ìdílé ká rí wẹ̀ mọ́. Tá a bá fẹ́ràn bí ìyẹn ká fẹ́ràn mi. Gbogbo àlàyé tẹ̀ ṣe ó kún rẹ́rẹ́. But àwọn nǹkan míì wà tí mi náà fẹ́ sọ. Ṣé rí bí wọ́n ṣe láwọn fẹ́ ṣe ìwádìí yẹn, ó dàbí kó ṣe pàtàkì fún àǹfààní àti ààbò àwọn Oríyọmí àti Queen Naomi, ó yẹ kí wọ́n fi wọ́n pamọ́ ni, torí nǹkan míì lè ṣẹlẹ̀ sí wọn. But lórí gbogbo ìwádìí tí wọ́n ti ṣe náà, lágbára lọ́wọ́ náà, nígbà tí èsì pé Oríyọmí tàbí Queen Naomi wọ́n gbẹ̀jẹ̀ ẹnìkan, wọ́n fi ṣòwò ẹbí ilé ẹjọ́ ni. Ìgbà míì ń bẹ téèyàn máa ń ṣe nǹkan tí nǹkan téèyàn wà téèyàn tí ó ṣẹlẹ̀, irú ẹ̀ ló ṣẹlẹ̀ yìí. Èmi ò rò pé ilé ẹjọ́ lè dá wọn lẹ́bi fún kankan tí wọ́n ṣe.
Ẹ ló sà.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ ṣáájú, èmi ò rò pé nǹkan tó yẹ, lóòótọ́ nǹkan tó yẹ kí gómìnà Ṣèyí Mákindé ó sọ ló sọ. But ṣé àkọ́kọ́ tí wọ́n ṣẹ̀ wá nígbà tí àwọn Fúlàní pààyàn nígbà kan tó ń sọ ṣẹ́kàtì, kò yẹ kí rule of law kó ṣẹlẹ̀ gbà yẹn?
Àbí?
Ó dàbí ẹni pé wọ́n ń gbèkú Fúlàní ju àwa ọmọ
Yorùbá gan lọ.
So èyí tó ṣe pàtàkì òun náà ní pé lágbára lọ́wọ́ náà, ṣe ní ìwádìí tó ń ṣe, wọ́n ní tó bá ti ṣe ní lẹ́ẹ̀kan kò gbọdọ̀
Bọ̀ ẹ ló bàbá wa.
Hello, ká lè kọ́gbọ́n nínú tó ṣẹlẹ̀ yìí tó jẹ́ pé irú ẹ̀ kò ní fi ṣẹlẹ̀ mọ́ lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí wọ́n ṣèwádìí.
Hello sir, hello sir, hello sir, hello sir, ṣé ń gbọ́ mi sir?
Pamọ́ fúngbà díẹ̀.
Hello sir, ṣé ń gbọ́ mi sir?
Mò ń gbọ́ yín sir.
Nǹkan tèmi ń sọ, mi ní kí gómìnà kan má ṣèwádìí, mi ní nǹkan tó fẹ́ ṣe ò dáa, ṣùgbọ́n àwọn èèyàn tí ọ̀rọ̀ yẹn involve kì í ṣe èèyàn mẹ́ta. Gbogbo àwọn òṣìṣẹ́ ministry tí wọ́n lọ, ó ṣàmà ní ministry tó wọ́n ń lùrú ọ̀rọ̀ ẹ̀yìn at the state level, likewise local government level, ó láwọn èèyàn tó yẹ kí wọ́n wà ní ìjáde irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ibo làwọn èèyàn wà? Sórí Yọmí àti Naomi nìkan ló wá dáràn, gbogbo àwọn èèyàn ńkọ́?
Yóò dáa fún yín. Ṣé rí nǹkan tó yẹ ká fi Ṣèyí Mákindé nígbà tí wọ́n bá ṣèjọ tán bá ṣèwádìí wọn? Ṣé Oríyọmí orí wọn lẹ́bi fẹ́ fàgbọ́n àwọn yòókù kọ́ àwọn tó yẹ kán jẹ́ ẹ̀ṣọ́ ààbò tí wọ́n ṣe? Ẹ jẹ́ wọ́n fara balẹ̀ kí wọ́n ṣèwádìí wọn. Àkókò ń bẹ ká béèrè lọ́wọ́ wọn tó ti yé yín.
All right, sir.
Ẹ jẹ́ kí wọ́n fara balẹ̀ kán ṣe yẹn tán. But èmi ròyìn pé fún ààbò Oríyọmí àti Naomi, ìjọba gbọ́dọ̀ fún wọn pamọ́. Èmi rò pé nǹkan fún wọn pamọ́ nìyẹn. So ẹ jẹ́ wọ́n ṣèwádìí. Wọ́n bá ṣèwádìí wọn tán, àbí àkókò wa náà àkókò wọn tán.
All right, sir. Ẹ ṣé sir. Yes sir.
Olúwa fún yín ṣe.
Àmín sir, àmín sir, ẹ ṣé sir. Hello. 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 Ṣé ń gbọ́ mi?
Ṣé ìwà lórí program?
Mo wà lórí program, ẹ bá mi lò TV àbí nǹkan tẹ́ fún wò wá yẹn ká lè gbọ́ra wa dáadáa.
Ah, ok. Nítorí pátápátá.
Okay, ó yá, go ahead.
Ok. Ṣẹ́rí náà lady tí wọ́n kọ́ jáde tó bú àwọn tó organize tó ń ṣe bí abiyamọ tó ń sọ̀rọ̀ abroad tó fi ń ṣe àpèjúwe ìgbà tó máa ṣe nǹkan báyìí, ambulance báyìí ló yẹ kókó sójú ọ̀nà kíní kan kíní kan. Mo fẹ́ kó tẹ̀ ṣàlàyé àlékún football field tó bá parí football tó táwọn èèyàn ń rush jáde, ìdí kó wọ́n ti fẹ́ lọ wo football míì nínú ń lọ o. Wọ́n gbé ambulance mélòó ni wọ́n park sí ara stadium ní football field. Ok, àwọn tó ń sọ̀rọ̀ abroad yìí, tó bá jẹ́ abroad ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, gbogbo àwọn tí ọmọ wọn kú yẹn ló máa ṣẹ̀wọ̀n. Ẹni kí ìdí wo mo fi sọ bẹ́ẹ̀, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Tẹ́ ẹ bá lọ mú ọmọ ní school ẹ lórílẹ̀‐èdè kẹsọ pé àwọn onímọ̀ mi lélẹ̀ yóò máa fẹ́ kó tó dé láti fi iṣẹ́, ó yẹ ká máa lọ lé láì jẹ́ pé ìyá àbí bàbá ẹ̀ forúkọ yín sílẹ̀ sí school. Ẹ tó bẹ́ẹ̀ pé àwọn onímọ̀ mi ó yá yá máa lọ lé o. Níbi tí àwọn western world wọ́n ń take care àwọn ọmọdé làwọn kan wá ń gbẹ́nu pé kìnnìkan kìnnìkan, ó yẹ kó ṣe báyìí, ó yẹ kó ṣe tọ̀. Mínísítà mélòó, senator mélòó ló ti organize nǹkan tó dẹ̀ fún ambulance káàkiri tó ṣe oríṣiríṣi nǹkan? Ìkan tẹ́mi kàn rí ni pé gómìnà, àsìkò tí gómìnà ṣe ń sọ̀rọ̀ yìí, it's just too late. Not only that, kò sọ̀rọ̀ bí ọlọ́gbọ́n, kò fi ọgbọ́n tí Yorùbá sọ̀rọ̀. Ó kàn sọ bí ẹni tí ò náà ní nǹkan kan. Gbogbo nǹkan tí àwọn Fúlàní fojú ẹ̀ rí ní Ọ̀yọ́ State, ó sì gbèsè mélòó ló gbé lórí àwọn Fúlàní?
Rule of law sí gbà yẹn ni. Ah,
Ó ní bí tó bá jẹ́ Fúlàní ló ṣe ń ṣerú nǹkan báyìí, ẹ má jẹ́ ìtàn yìí, wọ́n á ti lọ lé wọn tipẹ́. Wọ́n á ti lọ lé wọn tipẹ́. Nǹkan tó kàn fẹ́ fàyọ ni wípé Ọlọ́run ọdún ní ọ̀kan tó lọ́run fẹ́ fà. Ẹ wo oríṣiríṣi àṣírí tó ti tú lórí ọ̀rọ̀ yìí. From the Obas, àwọn ará ìlú lóríṣiríṣi, lórí bàbá Hamzat, lórí everybody, wọ́n wúlò àwọn àṣírí tó tú. Ó ní nǹkan tó lọ́run fẹ́ fàyọ, and it won't be a surprise to me tí ọ̀rọ̀ yìí bá yanjú, tán bá fún Naomi ní portfolio, humanitarian portfolio in any government, either local, federal or whatever, lórí humanitarian ló kọ́.
Ah, gbọ́ yín wọ́n o. Hello? Mi ò gbọ́ yín mọ́. Ẹ ti mute, ṣe pé ẹ ti yín mute ní tẹ́ẹ̀mù. Mo rí pé kọ́ yẹn ti wà muted.
Ẹ jẹ́ kí n tún ìpè pọ̀ tó ń wọlé. Hello.
Hello.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Hello.
Ẹ ti wà lórí ètò.
Yeah. Ẹ kúrò lẹ́sà.
Yes sir.
Nǹkan tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni wípé iṣẹ́ ń gbọ́ mi.
Yes, ẹ go ahead.
Nǹkan tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé Ṣèyí Mákindé, ẹni tí ó gbé ìgbìyànjú lórí kẹ̀kẹ́ lórí kó máa laago. Ṣé mo pé ìgbà kan wọ́n sọ pé Ṣèyí Mákindé kò ṣe gọ́ọ̀mẹ̀ntì kan rí, kò ṣe kan rí, kò ṣe kankan rí? Ìgbà táwọn ló ṣe jù. Èmi wà lára àwọn fans tèmi tó sáré wà lára àwọn fans Ṣèyí Mákindé. Ẹ̀jẹ̀ mọ bí ẹnjìnìà, ẹ̀jẹ̀ mọ bí Dr. Oríyọmí ṣe jà fún Ṣèyí Mákindé. Kò bá gbọ́ pé ní ọ̀rọ̀ pé activist ni ní ṣe Oríyọmí. But mo fẹ́ kí kankan ní pé any activist tó bá jẹ́ activist tó wá ti rí bí àwọn olóṣèlú bí wọ́n ṣe pa ní wọn jẹ́ lọ́mọ wá kiri, because wọ́n mọ̀ pé wọ́n máa fi gàdé sí wọn. Ṣèyí Mákindé bó ṣe wáyé, kò lọ, kò dípò tó yọ kankan mọ́. Ó ti bìlí fún wọn yọ kankan mọ́. Ní nǹkan abáwọn tí ìjàmbá ṣẹlẹ̀ sọmọ wọn abáwọn kẹ́sùn. But gẹ́gẹ́ bí ọmọ ọlọ́gbọ́n, kò yẹ kí Ṣèyí Mákindé máa sọ̀rọ̀ nǹkan tó sọ yẹn. Kò tó bọ́jà bó mistake. Àwọn olóbà fẹ́ẹ̀ ní àwọn Oríyọmí àti Naomi wọ́n lọ́bẹ̀ ni wọ́n ìdákúdàmù yẹn sílẹ̀ láti fẹ́ pa àwọn òbí àwọn ọmọ yẹn lẹ́kún. Wọ́n fẹ́ dùn wọ́n nínú. Nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì ṣe tó láti ṣe, òun làwọn fẹ́ ṣe. So torí ẹ̀ ní Ṣèyí Mákindé nínú òògùn, they are all birds of the same feather. Gbogbo àwọn gómìnà, gbogbo àwọn olóṣèlú wa pátápátá, wọ́n fi lè pé bá sí àwọn tí wọ́n rọ́wọ́ mú lẹ́nu tó máa ń rí ọwọ́ mú lẹ́nu, kò sẹ́ni tó máa rí fẹ́ẹ̀ tó mú. Sẹ́ni tó máa pariwo gọ́ọ̀mẹ̀ntì tó dáa, gọ́ọ̀mẹ̀ntì tó dáa, because ìwà tí wọ́n wù sẹ́yìn Mákindé tó wá sí wọ́n ní sọ pé wọ́n tẹ̀ ní Ọ̀yọ́ State yìí, gbogbo contract tó gbà fẹ́ àbọ̀ òun kọ́ ló àwọn òbí ẹ̀ pápá rẹ̀, òun kọ́ ló àwọn òbí kọ́kẹ́ ìyá tẹ̀lé jẹ àwọn èèyàn ní state. Àwọn arẹ́nìkan tó fẹ́ sọ pé òun ó fi o ẹ̀ wá gbẹ̀bọ̀ ọdún ẹni wá sọ di èèyàn burúkú ẹni tó lọ. Tó bá ṣẹlẹ̀ ní nọ́ọ̀sì ni, kò sí kọ̀ọ̀kan tó fẹ́ ṣẹlẹ̀ fún ọ̀rẹ́ tí wọ́n wọlé. Àwa Yorùbá, a ní láti ronú gan gidi. Ẹ wo ló Sunday Igboho tó ń fáì fún kan tó ṣẹlẹ̀ lókè òkun, wọn ní kó má wọ Nàìjíríà mọ́. Òun wọn lọ tó bá wá Nàìjíríà, òun lọ wá ní àfihàn padà. Ìgbà tí ọ̀rọ̀ òkú ṣẹlẹ̀, rule of law ṣẹlẹ̀ lọ́yọ̀ ṣètò.
Ẹ kò sí rule of law gbà yẹn.
Kò sí rule of law fún báyẹn tí ìní rule of law ṣe máa ṣẹlẹ̀ lọ́yọ̀ sí.
Ó fọ́ nìyẹn.
Ṣèyí Mákindé mọ̀ wípé òun ò lọ́bì kankan mọ́, tó ó wá fẹ́ wo nǹkan tí nǹkan tó ṣẹlẹ̀ àkókò dáa wọ́n kì í ṣàkóso ìgbà náà ní pọ̀. Lack of àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, ìfọ̀lọ́pọ̀ wa bí abroad làwà yìí, á ní gbogbo nǹkan ti ṣẹlẹ̀. Ìgbà tí àkàkẹ́ tó ṣẹlẹ̀ ní stadium.